Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà mà ti ṣe àgbékalẹ̀ àwọn olùtukọ̀ ẹgbẹ́ náà tuntun báyìí láti rí wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa tukọ̀ ẹgbẹ́ náà o. Àwọn òṣìṣẹ́ tó jẹ́ olùkọ́ ti ilé ẹ̀kọ́ fáfitì UNIJOS ti máa ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìyanṣẹ́lódì báyìí látàrí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe san ìlàjì owó oṣù fún àjọ náà o. Ó kéré jù àwọn olè léyìí tó tó bí 40 níye ni wọ́n mà ti ṣàdédé ya wọ ilé ẹ̀kọ́ fáfitì ti Nasarawa báyìí ṣe ìkọlù sáwọn akẹ́kọ̀ọ́ níbẹ̀ o. Nínú ìròyìn míì, àwọn iléeṣẹ́ ọlọ́pàá lè tún bẹ ní ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí ní béèrè fún 100,000 níye lọ́wọ́ bàbá kan léyìí tí àwọn afiniṣògùn owó pa ọmọ rẹ̀ ní ìpínlẹ̀ náà. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Salisu mà ti forúkọ àwọn agbábọ́ọ̀lù léyìí tó gbá bọ́ọ̀lù wákò pẹ̀lú ti ikọ̀ Costa Rica léde báyìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ ọmọ Yorùbá lẹ́yìn tí a mọ̀ sí Ìlànà Ọmọ Oòduà má ti ṣe àfikún báyìí, ṣe àlàyé wípé àwọn ti yan àwọn míì lẹ́yìn tí yóò máa tukọ̀ ẹgbẹ́ náà báyìí o. Ìròyìn lẹ́yìn tí ó wà lóde báyìí ṣe àfihàn wípé ẹgbẹ́ náà tún ṣe àlàyé wípé ẹ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè náà ṣì ní adarí pátápátá fún ẹgbẹ́ náà o. Ìròyìn lẹ́yìn tí wọ́n fi léde ní ọjọ́ 1 oṣù tí a wà yìí ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà táwọn ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ náà lọ́jọ́ 1 náà oṣù kọkànlá ọdún tí a wà yìí ló mà jẹ́ wípé àwọn ṣe bẹ́ẹ̀ báyìí yan àwọn míì léyìí tí wọ́n yóò máa tukọ̀ ẹgbẹ́ náà o lọ́nà tó tọ́. Ẹgbẹ́ náà ni wọ́n tún wá ń padà gbé sàǹdákátà bẹ́ẹ̀ sì rèé kí olóyè Sunday Ìgbòho gẹ́gẹ́ bí bó ti ṣe gba oyè dókítà báyìí ní ilé ẹ̀kọ́ fáfitì kan tí a mọ̀ sí Triumph Biblical University lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Ẹgbẹ́ náà ni àwa gbọ́ báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà lẹ́yìn tó jẹ́ ti ìgbìmọ̀ májèlébàjẹ́ ti ẹgbẹ́ náà lẹ́yìn tí yóò wà ń bẹ̀ fún di oṣù 2 láti tukọ̀ rẹ̀ ní a mọ̀ sí olóyè Jimoh Ọláwálé Taofeek. Ìròyìn ṣàlàyé wípé àwọn ẹlòmíín lẹ́yìn tó tún wà nínú ẹgbẹ́ náà òun náà ni Adékúnlé Adékúnjọ, Pátọ̀ Ayọ̀délé Praise àti Barrister Fúnmi Sóyẹ̀mí pẹ̀lú àwọn míì gan ni wọ́n ti wà ńlẹ̀ báyìí láti máa tukọ̀ ẹgbẹ́ náà o. Àgbọ́ nínú eléyìí tí àwọn ẹgbẹ́ náà wà fún léde ni wọ́n ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ni wọ́n tó kọ́ ṣe ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò kan tẹ́lẹ̀ láti yan àwọn míì léyìí tó yóò wà ńbẹ̀ o. Wọ́n pé àmọ́ kinní ọ̀hún ló ní ṣe pẹ̀lú ti awúju bẹ́ẹ̀ tó padà gbé kinní ọ̀hún sí ẹ̀gbẹ́ kan. Àgbọ́ wípé báyìí wọ́n ti yan àwọn míì léyìí tí yóò wà ńbẹ̀ fún odidi oṣù 2 kó di pé wọn yóò tún ṣe àgbékalẹ̀ ètò ìdìbò míì láti ṣe yíyan àwọn ẹlòmíì sípò. Àwọn tí ó jẹ́ àjọ ASUU ti ìpínlẹ̀ lẹ́yìn tí a mọ̀ sí Jos ló mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí, ìyẹn ní ìpínlẹ̀ Plateau, wípé àwọn mà ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì báyìí o. Àgbọ́ wípé àjọ ASUU ti ilé ẹ̀kọ́ gíga fáfitì lẹ́yìn tí a mọ̀ sí UNIJOS ló mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ń tàwọn o látàrí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe san owó ìlàjì oṣù tóṣù tó kọjá lọ. Àgbọ́ nínú ilé tí ó wà lóde wípé ìjọba àpapọ̀ náà ni wọ́n tún kọ̀ láti sanwó oṣù bíi 8 léyìí tẹ́ pé wọ́n sọ pé àwọn yóò san tẹ́lẹ̀ fún àjọ náà o. Tẹ́ bá gbàgbé, àjọ náà ni wọ́n ṣàdédé wọlé padà.
lẹ́yìn ìgbà tó jẹ́ wípé wọ́n ti wà nínú ìyanṣẹ́lódì láti ìgbà díẹ̀ sẹ́yìn wá lóṣù tó kọjá lọ. Nínú ìròyìn lẹ́yìn tí wọ́n wà lóde ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ẹgbẹ́ náà ti ń padà nàka lébù sẹ́ni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́ wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Chris Ngige, látàrí bí ó ti ṣe kọ̀ láti ṣe ohun tí ó sọ pé àwọn yóò ṣe gẹ́gẹ́ bí ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó kéré jù àwọn olè lẹ́yìn tó yẹ pé wọ́n ṣàdédé ya wọ ilé ẹ̀kọ́ fáfitì lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ Nasarawa báyìí o. Ìròyìn ti fi léde báyìí wípé àwọn olè lẹ́yìn tó tó bí 40 ni wọ́n mà ṣàdédé ya wọ ilé ẹ̀kọ́ fáfitì lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Nasarawa báyìí ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ lẹ́yìn tó wà ńbẹ̀ o. A gbọ́ wípé àwọn ohun lẹ́yìn tó jẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́ náà lẹ́yìn tí wọ́n jí gbé ó pọ̀ púpọ̀ púpọ̀ o. Ìròyìn náà ló wá ṣàlàyé wípé ọgbà lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́ náà ń gbé ni ó jẹ́ wípé ó wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ilé iṣẹ́ kan lẹ́yìn tó jẹ́ ilé iṣẹ́ ìtura kan, pẹ̀lú bẹ́ẹ̀ tó tún súnmọ́ ibi tí àwọn Fúlàní darandaran kan tún ṣe bẹ́ẹ̀ gbé báyìí o. Àwa gbọ́ wípé kódà níṣe ni àwọn olè ọ̀hún ni wọ́n tún gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn tó ní ṣe pẹ̀lú owó, ẹ̀rọ ìbánisọ̀rọ̀, láptọ̀pù pẹ̀lú aṣọ àti ẹ̀rọ ìpowó, ìyẹn ATM card lọ́wọ́ àwọn ọmọ náà o. Àwa gbọ́ báyìí wípé ẹni tí ń ṣe ààrẹ pátápátá fún àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ náà, ìyẹn Comrade Gbẹ́fì Ayénájẹ, ló ń jẹ́ kó di mímọ̀ wípé ó jẹ́ ohun burúkú, bẹ́ẹ̀ ó jẹ́ ohun ìbàlẹ́rù bí àwọn àtìláàwí náà ti ṣe ṣe ìkọlù sí àwọn. Ìròyìn wá ṣàlàyé wípé ẹni tí ń ṣe ààrẹ náà fún àwọn akẹ́kọ̀ọ́ ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn tí ń jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn láńlọ́ọ̀dù bẹ́ẹ̀ àti àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn tí ó ń bẹ ní agbègbè náà láti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀ṣọ́ ààbò ló dúró gbági ní agbègbè náà fún àwọn akẹ́kọ̀ọ́. Òun lẹ́yìn rẹ̀yìn ó wá ń padà wá ń bẹ ilé ẹ̀kọ́ náà láti rí sí kíkọ́ yàrá lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́ lè máa gbé nínú ọgbà ilé ẹ̀kọ́ kọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí lẹ́yìn tó ní ṣe pẹ̀lú àfìsẹ́yìn tí ẹ̀gbọ́n alára fún aṣọ fún àwọn akẹ́kọ̀ọ́ náà o. Ní ìgbà tẹ́ni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Rahman Nansel, yóò máa sọ̀rọ̀, ó pé àwọn ò tí ì gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó ṣe bẹ́ẹ̀ ń béèrè fún owó tó tó 100,000 lọ́wọ́ bàbá kan lẹ́yìn tí ọmọ rẹ̀ ṣàdédé gbẹ̀mí mì lẹ́yìn ìgbà tí àwọn kan lẹ́yìn tí wọ́n fi ọmọ rẹ̀ ṣùgbọ́n owó ṣe ìkú pa á. Àgbọ́ báyìí wípé ẹnìkan tí a mọ̀ sí Muftau Salemu lẹ́yìn tí ó jẹ́ bàbá ọmọ kan tí a mọ̀ sí Nureni lẹ́yìn tí ò ju ọmọ 20 ọdún lọ, lẹ́yìn tí ọ̀rẹ́ rẹ̀ kan ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ẹ̀mí ọmọ náà dégbòdò, ló mà jẹ́ wípé àwọn ọlọ́pàá ti ń béèrè wípé báwọn ò bá rówó léyìí tó tó 100,000 gbà lọ́wọ́ rẹ̀, àwọn ò ń ṣiṣẹ́ léyìí tí ó yẹ kí àwọn ṣe o. Àgbọ́ wípé kíní ọ̀hún ló wáyé ní agbègbè tí a mọ̀ sí Ìkòsì Èjìrìn ní ìjọba ìbílẹ̀ Èjìrìn náà, ìyẹn ní Ẹ̀pẹ́ ní ìlú Èkó. Àgbọ́ wípé arákùnrin náà ló ń padà wá ń béèrè báyìí pé òun fẹ́ ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ náà. Ìròyìn ṣàlàyé wípé ọmọdékùnrin náà lẹ́yìn tí a mọ̀ sí Nureni náà ló mà jẹ́ wípé ó wà ní yàrá ìkẹ́kọ̀ọ́ ti ìpele kẹta lẹ́yìn tí ó jẹ́ ti sẹ́kọ́ndírì ní ilé ẹ̀kọ́ lẹ́yìn tó ń lọ. Àgbọ́ wípé wàhálà náà ló ṣẹ̀ ní ìgbà tọmọ náà ṣàdédé gbẹ̀mí mì lọ́jọ́ 12 oṣù tó kọjá lẹ́yìn ìgbà tí ọ̀rẹ́ rẹ̀ kan tí a mọ̀ sí Daniel lẹ́yìn tí ó ju ọmọ ọdún 19 lọ pẹ̀lú ẹ̀gbọ́n Daniel náà lẹ́yìn tí a mọ̀ sí Sunday o, lẹ́yìn tí wọ́n ṣàdédé gbé igbá lórí ọmọ náà, bẹ́ẹ̀ tí ọmọ náà ṣàdédé gbẹ̀mí mì. Àwọn kan sọ wípé níṣe ni wọ́n ń gbìyànjú láti fọmọ náà ṣe oògùn owó ni. Ìròyìn wọn ṣàlàyé pé lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàdédé fọwọ́ òfin mú Daniel náà àti Sunday lẹ́yìn tí wọ́n yọ ní ọwọ́ sí wàhálà náà o, àti ẹnìkan tí a tún mọ̀ sí Evans lẹ́yìn tó pé òun gan ló ṣògùn fún àwọn méjèèjì o. Wọ́n pé níṣe níṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ń béèrè fún tó 100,000 níye, bí bẹ́ẹ̀ kọ́ àwọn ò ní ṣèwádìí lórí ọ̀rọ̀ náà. Ẹni tó wá jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, ti padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ni òun gbọ́rọ̀ náà lẹ́nu ẹni tí ń ṣe DPO iléeṣẹ́ ọlọ́pàá, bẹ́ẹ̀ sì tún rèé àwọn tí ń gbìyànjú báyìí láti ibẹ̀ sí ní tọwọ́ yẹbẹyẹbẹ wo ọ̀rọ̀ náà láti rí ìdí ohun tó ṣẹlẹ̀ gan-an.
Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá lẹ́yìn tí ó jẹ́ ti ikọ̀ Super Eagles, lẹ́yìn tí ó jẹ́ igbákejì akọ́nimọ̀ọ́gbá bẹ́ẹ̀, ìyẹn Salisu Yusuf, mà ti forúkọ àwọn agbábọ́ọ̀lù lẹ́yìn tí yóò gbá bọ́ọ̀lù pẹ̀lú àkó pẹ̀lú ti ikọ̀ Costa Rica ní San Jose lọ́jọ́ Thursday léde báyìí o. Àgbọ́ wípé akọ́nimọ̀ọ́gbá náà ni ó jẹ́ wípé ó mà ti forúkọ ẹni tí a mọ̀ sí Káyọ̀dé Bánkọ́lé pẹ̀lú àwọn míì bíi Domino Haka àtàwọn míì lẹ́yìn tí wọn yóò gbá bọ́ọ̀lù náà léde báyìí o. Àgbọ́ wípé ikọ̀ Eagles náà ló jẹ́ pé wọn yóò máa wá kó báyìí pẹ̀lú ikọ̀ ti Costa Rica nínú ààrẹ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lẹ́yìn tí wọn yóò máa gbá ní ọjọ́ kẹsàn-án lóṣù tí a wà yìí. Àgbọ́ nínú ilé tó wà lóde báyìí wípé ikọ̀ náà ló máa jẹ́ wípé wọ́n ti ṣàdédé forúkọ ẹni tí a mọ̀ sí Bánkọ́lé léde bẹ́ẹ̀ pẹ̀lú Nathaniel Nwosu àtàwọn míì bíi Daniel Bameyi àti Chidiebere Nwobodo àti Evans Ogbonda pẹ̀lú àwọn míì bíi Nasiru àti Kudus Akànní pẹ̀lú Falẹ́yẹ àti Edidon Ezekiel pẹ̀lú àwọn míì lédè pé wọn yóò tó 18 níye tí wọn yóò lọ gbá bọ́ọ̀lù náà ní St. Jose. Àgbọ́ wípé ààrẹ bọ́ọ̀lù náà ló máa jẹ́ pé yóò wáyé ní déédéé aago 8 alẹ́ lẹ́yìn tí ó jẹ́ àkókò tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Costa Rica náà yẹn lọ́jọ́ Wednesday o. Àwọn yóò máa wáyé ní ọjọ́ kẹsàn-án oṣù tí a wà yìí ní déédéé aago 3 òru, ìyẹn ní ti àkókò tó jẹ́ torílẹ̀-èdè wa Nàìjíríà o. Ìròyìn ló wá ṣàlàyé báyìí wípé àwọn tó jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní máa gbáradì báyìí lórí pápá ìṣeré léyìí tí a mọ̀ sí ti Lẹ́kan Sàlámì léyìí tó ń bẹ ní ìlú Ìbàdàn láti wàákò pẹ̀lú ti ikọ̀ Costa Rica náà lọ́jọ́ Sátidé. Kò ní jù bá lọ fún ti ìròyìn èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà mà ti yan àwọn ẹlòmíì báyìí léyìí tí yóò máa tukọ̀ ẹgbẹ́ náà láti gba òmìnira fúnlẹ̀ Yorùbá. Àjọ ASUU ti ilé ẹ̀kọ́ UNIJOS mà ti bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì báyìí látàrí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ láti san owó oṣù fún wọn ní pípé. Ó kéré jù àwọn olè ni wọ́n ṣà ti ya wọ ilé ẹ̀kọ́ léyìí tó jẹ́ ti fáfitì léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Nasarawa báyìí, gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ níbẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Salisu mà ti forúkọ àwọn agbábọ́ọ̀lù léyìí tí yóò gbá bọ́ọ̀lù léde báyìí wákò pẹ̀lú ikọ̀ ti Costa Rica nínú ààrẹ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.